TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Bá a ṣe ń dé lójoojúmọ́ ní iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ àlàáfíà lọ́ọ̀dẹ̀ yín, lọ́ọ̀dẹ̀ wa. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ọdẹ ọdún bí àjíire bí. Ẹ má dẹ̀ gbàgbé pé mo mọ̀ pé ajíire, torí mo máa ní pé àwa ò ní ní kẹ́ni tí ń bẹ lọ́kàn lè wọ́mọ̀jíire, bẹ́ẹ̀ sì rí ò ní kẹ́ni tí ń bẹ nítòsí wọ́mọ̀jíire. Ṣùgbọ́n bẹ́ẹ̀ mi bá ti jíire, bẹ́ẹ̀ yín bá jíire, bá wa níkànnì BGI TV bá ti jíire, àbùṣe ti bùṣe náà nù. Ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìfọkànbalẹ̀, ojúmọ́ àlàáfíà lọ́ọ̀dẹ̀ yín, lọ́ọ̀dẹ̀ wa. Ṣàlàáfíà làwa. A kú pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún lọ́tún lọ́sì, a kú àlàjá ọdún, a kú bí gbogbo ẹ ti ń lọ. Ẹ ojú ti rọ́dún, ojú á dẹ̀ tún máa rọ́dún lágbá Ọlọ́run. Àwa tá a jọwọ́ ọdún eléyìí náà látùjọwọ́ mi. Mo mọ̀ pé àdúrà àti púpọ̀ ní wọ́n máa ṣe títí tóṣù yìí á fi jálẹ̀ náà. Ẹ̀yẹn fọkàn yín balẹ̀, kò sí wàhálà kankan, kò sí kankan tó tẹ̀lé já wa láyà. Ìbẹ̀rẹ̀ ọdún yìí ó kàn lè rí bẹ́ẹ̀ ni, àmọ́ mo ní ìgbàgbọ́ wípé ó sì máa da dídùn lọ́sàn-án ó so. Mo kì í pé ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níléeṣẹ́ BGI TV. Ẹ má jẹ́ sọ pé ẹ káàárọ̀ nìkan, ẹ jẹ́ ní ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò tó bá ti bá àsìkò yìí mu ní gbogbo ibi tẹ̀tí ń láǹfààní láti máa gbọ́ wá. Ṣàlàáfíà lẹ́wà. Ẹ má wàá gbàgbé o wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri. Lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ gbìyànjú kẹ́ subscribe, kẹ́ dẹ̀ tẹ aago ìránnilétí. Tẹ́ bá dẹ̀ tí ń ṣe yẹn, ẹ máa tún pín káàkiri káwọn èèyàn lè rí bó ti ń lọ lápá bí yìí, káwọn èèyàn lè mọ nǹkan tó ń lọ káàkiri. Ẹ̀yin náà ẹ̀ máa gbìyànjú kẹ́ máa like ẹ̀, káwọn pé ẹ fẹ́ràn wa gẹ́gẹ́ bí àwa náà ti fẹ́ràn yín. Tẹ́yìn bá dẹ̀ tí subscribe tẹ́lẹ̀ rí, mo tún sọ lẹ́ẹ̀kan sí, ẹ gbìyànjú kẹ́ subscribe, kẹ́ dẹ̀ tún di ara wa. Bákan náà, lójú òpó ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ follow wa ńbẹ̀ kẹ́ lè máa rí gbogbo àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan. Bákan náà, lójú òpó ti Instagram, àwa ń bẹ̀ o, gbàgede ìmọ̀_22. Ẹ má wàá gbàgbé wípé ìpolówó ọjà náà ni àgúnmu o. Kí nìkan tẹ̀ ń ṣe, kí nìkan tẹ̀ ń tà, ẹ gbé wá sí iléeṣẹ́ BGI TV. Ẹ jẹ́ àfi tiwa ká fi gbé tiyín lárugẹ. Ẹ mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yìí kẹ́ pé gbogbo bẹ́ẹ̀tì rí, gbogbo bẹ́ẹ̀tì ṣe ni wọ́n ò jẹ́ kó dé sétí ìgbọ́ yín. Kódà kò ní gara rárá, àkọ́ra máa zàzú àmàzẹ̀ níbi tẹ́ bá wà. Ẹ má ṣèyọnu. Ọ̀tẹ̀ náà níjà ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ń bẹ láyé tí ò lóko tiẹ̀. Bẹ́ẹ̀gún bá dé gbangba fọ̀hún bí eégún, bó òòṣà bá dé gbangba fọ̀hún bí òòṣà, ẹyẹ méjì kì í jàṣà, ẹ sì rèé, ẹyẹ méjì kì í jẹ́ kówé. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Mo kí yín pé ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú dédé àsìkò tó bá àsìkò yìí mu. Ẹ dẹ̀ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní iléeṣẹ́ BGI TV.
Tẹ́yìn bá dẹ̀ wá gbàgbé, ẹ jẹ́ ẹ ti mọ̀ pé abala méjì òun náà ní abala ètò Ojúmọ́ Aláyọ̀ òun ló pèsè. Bẹ́ẹ̀ bá dẹ̀ ti gbàgbé, mo ti rán yín létí nànú pápá fún àǹfààní àwọn tó ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́. Abala méjì náà ni ètò Ojúmọ́ Aláyọ̀ ní. Abala àkọ́kọ́, ibẹ̀ láti máa ka àwọn ìròyìn wa sétí ìgbọ́ yín. Abala ẹlẹ́ẹ̀kejì, ibẹ̀ láti máa mú ẹyọ kan tàbí méjì nínú àwọn ìròyìn tá a ti kà, a máa sọ̀rọ̀ lórí ẹ̀, a máa ṣàlàyé ẹ̀, a máa pẹ̀kẹ́ lò ó, a máa tú désàlẹ̀ kòkò. Ẹ̀mọ̀ tó bá lọ́n tún ṣe désàlẹ̀ kòkò ẹ̀yìn gbogbo kúkú dùn ẹ̀, gbogbo ẹ̀ la máa fọ́, tá máa dé, tá máa ẹ̀ ti understand, a máa fẹ́ dáadáa tó máa yé wa. Àmọ́ lábala àkọ́kọ́ yìí, máa kọ́kọ́ ka àwọn kókó ẹnu ìwé ìròyìn yẹn sí létí. Tá a bá kà tán, á lọ sókè lọ́hùn-ún. Bá bá padà, á wà mú àwọn ìròyìn yẹn lẹ́yọ̀ sọ̀kà, a máa kà síra wa létí. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí. Ìròyìn àkọ́kọ́ tó jẹ́ kókó àkọ́kọ́ tí màá kọ́kọ́ kà, ojú òpó Daily Post, ibẹ̀ ni mo ti mú, níbi tí arákùnrin kan tó ti ń jẹ́wọ́ ní ìpínlẹ̀ Ògùn léyìí tó ní arákùnrin kan ló fún òun ní 10,000 wípé kóun bá òun pa ìyàwó rẹ̀ tó diwọ́ disẹ̀ sínú. Daily Post ló post ẹ̀. Bí gbogbo ọ̀rọ̀ òun ṣe jẹ́, gbogbo ẹ̀ náà la máa kà sétí gbọ́ yín. Eléyìí náà wà bí ìwé ìròyìn The Punch, òun ló punch ẹ̀ síta, níbi tí arákùnrin kan ló ti sọ̀rọ̀ tó ní àwọn LASTMA ni wọ́n lọ kó àwọn jàǹdùkú láti fi hùwà ìbàjẹ́, kí wọ́n sì kọ́kọ́ lu arákùnrin kan tó jẹ́ dẹ́rẹ́bà. Wọ́n gba ọkọ̀ rẹ̀, wọ́n bà á jẹ́. Kódà ìwà tí wọ́n hù sárákùnrin ó kọjá bẹ́ẹ̀. Bí gbogbo ọ̀rọ̀ ọ̀hún ti jẹ́, gbogbo ẹ̀ náà la máa kà sétí gbọ̀yìn láìpẹ́ yìí. The Punch náà ló punch eléyìí síta nípa ẹni tó jẹ́ agbẹjọ́rò àti ẹni tó jẹ́ ajìjàgbara ọmọlẹ̀ Yorùbá, ìyẹn Olóyè Sunday Adéyẹmọ, níbi tó ti sọ̀rọ̀ tó ti ní wípé Ọlájẹ́ngbèsì kò fi ìgbà kankan ṣojú Ìgbòho rí, tí kò délé kọ̀wé fipò lẹ̀ gẹ́gẹ́ bí agbẹjọ́rò. Bí ọ̀rọ̀ yẹn náà ṣe ṣẹlẹ̀, gbogbo ẹ̀ náà la máa mú wá sétí ìgbọ̀yìn láìpẹ́ yìí. Eléyìí náà tó wà bíi El-Rufai ṣẹ̀mọ̀ wọ́n, àwọn náà sọ̀rọ̀. Wọ́n ní nípa ti àwọn aṣèkọlù, ó ní gbogbo àwọn ẹnu igbó tí wọ́n dúró sí yìí, ẹ jẹ́ ká lọ carpet bomb ẹ̀, ká lọ gbé bọ́ǹbù tó dàbí carpet, ká lọ fi síbẹ̀, ẹ àwọn igi tó wà bẹ́ẹ̀, ká tún gbogbo ẹ̀gbìn ẹ gbọ́. Tàwa náà lọ rí bọ́ǹbù mọ́bi tí àwọn aṣèkọlù wà. Ẹ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ẹ ó gbọ́ láàárọ̀ èní. Daily Post ló post eléyìí náà síta. Eléyìí náà tó wà níbí yìí, Daily Post náà bẹ́ẹ̀ nípa bí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ti wàjà. Ṣe mọ̀ pé ibi ẹnìkan ti ń gbé sọkún, ibẹ̀ náà láláyọ̀ ti ń yọ. Àmọ́ ọ̀rọ̀ mọ̀ tí wàá fẹ́ bá mi ìyọ̀ báyọ̀ níbi tí ẹnìkan ti ní kí wọ́n má ṣe fi Lẹ́kan Balógun jẹ Olúbàdàn tìbàdàn, nítorí pé wọ́n ó ti dádì ọba náà tẹ́lẹ̀. Ẹ bí yòó náà ṣe jẹ́, bí ṣu ṣe kú, bí ọ̀bẹ ṣe bẹ́, àmọ́ wá sétí ìgbọ̀yìn. Ìròyìn eléyìí òun náà wà bí yìí níbi tóun náà jókòó sí ojú òpó Daily Post, ibẹ̀ ni mo ti mú, níbi tí àjọ IPOB tí wọ́n ti fi ọ̀rọ̀ léde, tí wọ́n ní láwọn iléèwé tó bá ti wà lẹ́kùn gúúsù ìlà oòrùn, wọn ò gbọ́dọ̀ máa kọ national anthem wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n tún fi òfin dè wípé wọn ò gbọ́dọ̀ máa pa màálù láwọn ayẹyẹ. Àjọ IPOB ni wọ́n ń dára báyìí. Bí ìyóò náà ṣe jẹ́, a ó mú wá sétí ìgbọ̀yìn láìpẹ́ yìí. Eléyìí náà tó wà níbí, Daily Trust, ibẹ̀ ni mo ti mú òun, níbi tí dẹ́rẹ́bà kọ̀ọ̀kan ló ti gún ìyàwó rẹ̀ pa. Níbo ni ọ̀rọ̀ ọ̀hún ti ṣẹlẹ̀? Ẹ ó gbọ́ nígbà tá a bá wọnú ìròyìn ọ̀hún. Àwọn ìròyìn yẹn wọ́n pọ̀ ńlẹ̀ bíbà tá a ti kó wọn dé, àwọn àmọ́ já wọn lulẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣùgbọ́n ká tó ṣe bẹ́ẹ̀, ẹ já lọ sókè lọ́hùn ká padà. Ojúmọ́ Aláyọ̀ náà lè gbọ́. Ẹ kú kalẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Mo sọ tẹ́lẹ̀ lẹ́ẹ̀kan kó tó di wípé abọ́ sókè lọ́hùn pé tá a bá lọ, tá a bá padà, àwọn ìròyìn tá a ti kà wọ́n kókó ẹ̀ sí ti ìgbọ́yín náà lámọ̀ mú wa lẹ́yọ̀ sọ́ka.
Ìròyìn àkọ́kọ́ tí màá kọ́kọ́ kà òun náà ni ti arákùnrin kan tó jẹ́ dẹ́rẹ́bà ọkọ̀, ìyẹn Ọlásùnkànmí Adéjàre, léyìí tó sì ti fi ẹ̀sùn kan àjọ LASTMA ti ìlú Èkó wípé wọ́n lo àwọn tí wọ́n jẹ́ jàǹdùkú tá a mọ̀ sí tọ́ọ̀gì láti fi gba ọkọ̀ lọ́wọ́ òun ní Òṣòdì ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn ọ̀hún náà ló fojú hàn wípé Adéjàre náà ló wa ọkọ̀ kan tá à ń pè ní kórópè, ìyẹn minibus, léyìí tó sì fi ṣe ọrọ̀ ajé ní Lagos Island. Òun náà ló lọ sí agbègbè Ládìpọ̀ ní ọjọ́ 12 oṣù kẹrin ọdún 2021, léyìí tó sì ní òun fẹ́ ra àwọn táyà kan fún ọkọ̀ rẹ̀. Bákan náà ni wọ́n ní arákùnrin ọ̀hún tó jẹ́ ẹni ọdún 44 ni ó ń padà lọ sí Lagos Island, níbi tó ti wá di wípé àwọn jàǹdùkú mẹ́ta ni wọ́n mọ̀ tí ráwọ́ tó, lẹ́yìn tó sì ní wípé àwọn jàǹdùkú yìí ló ń ṣiṣẹ́ fún àjọ LASTMA ní agbègbè Òṣòdì, níbi tí ó pààkì ọkọ̀ rẹ̀ sí wípé kí ọ̀rẹ́ òun kí ó bọ́lẹ̀. Dẹ́rẹ́bà yìí náà ló wá sọ̀rọ̀ síwájú fún àwọn akóròyìnjọ ti The Punch wípé àwọn arákùnrin yìí ni wọ́n béèrè kọ́kọ́rọ́ ọkọ̀ òun lọ́wọ́ òun, nígbà tóun sì kọ̀ láti fún wọn ní kọ́kọ́rọ́ ọkọ̀ yìí, níṣe ni wọ́n lu òun bí ìlú bàrà. Ó ní kódà bẹ̀ǹbẹ́ òjì àtú ọ̀hún lọ́jọ́ kórè, ó ní ọjọ́ àjọ̀dún ìjọ ni ẹ wá wò. Adéjàre ló ní àwọn wọ̀nyí ni wọ́n wá wa ọkọ̀ òun lọ sí iléeṣẹ́ àwọn LASTMA tó wà ní Òṣòdì, léyìí tó sì ní gbogbo akitiyan láti fi rí ọkọ̀ yìí gbà padà náà ló já sí pàbó. Nígbà tó sọ̀rọ̀ yìí, ó níbi tóun ti lọ ra táyà tóun padà bọ̀, ibẹ̀ náà ni ọwọ́ ti tẹ̀ òun, ṣùgbọ́n nígbà tí wọ́n sì gbé òun dé iléeṣẹ́ wọn tóun débẹ̀, ó ní òun gbìyànjú láti ṣàlàyé, àmọ́ ẹni tóun ṣàlàyé fún níṣe ló tún ṣe agbátẹrù, ló tún gbárùkù tí gbogbo àwọn tí wọ́n jẹ́ jàǹdùkú yìí, léyìí tó sì ní àwọn jàǹdùkú yìí, ó ní iṣẹ́ wọn ni wọ́n ṣe. Òun wá béèrè wípé à ṣẹ́yìn ni wọ́n ṣiṣẹ́ fún ni, kí ló dé tí wọ́n ṣe wọ yúnífọ̀mù? Àmọ́ kò dá òun lóhùn, wọn ò dẹ̀ ṣe ìwádìí kankan. Adéjàre ó lóun ti kọ ìwé ẹ̀dùn sẹ́yìn tó jẹ́ alábòójútó fọ́rọ̀ ìgbòkègbodò ọkọ̀ ní ọjọ́ 11 oṣù karùn-ún ọdún 2021, níbi tí wọ́n ti ní kóun ti lọ báyìí tó jẹ́ ọ̀gá àgbà àjọ LASTMA, lẹ́yìn tó tẹ̀sí di wípé wọ́n da gbogbo ọ̀rọ̀ wúrú. Ó ní láti ìgbà náà ó títí di àkókò tó jẹ́ oṣù kẹwàá, ó ní ṣe lòun pààrà iléeṣẹ́ LASTMA tó wà ní Aláùsà ní Ìkẹjà, lẹ́yìn tó sì ní kò tiẹ̀ sí ọ̀rọ̀ kan tó bá jáde. Bẹ́ẹ̀ náà ló ní ọkọ̀ òun yìí ó wà níbẹ̀ láti ìgbà títí ìsìn yìí. Ó ní kódà ìjìyà yìí ó di wípé ó pọ̀, lẹ́yìn tó ní pé àkókò ìgbà COVID-19 ṣẹlẹ̀ ní iṣẹ́ bọ́ lọ́wọ́ òun. Ó níbẹ̀ náà lòun jẹ gbèsè tó lé ní mílíọ̀nù 1.3 mílíọ̀nù. Ó ní ọkọ̀ yìí lòun rọra fi ń ṣe ọ̀nà àjìjà tóun fi ń gbọ́ ọ̀nà tóun fi ń mú ata lọ sẹ́nu. Ó ní ṣùgbọ́n o, àwọn LASTMA ni wọ́n tún wá gba ọkọ̀ yìí lọ́wọ́ òun. Kí wá ní tó ṣẹlẹ̀ gan ló ní pàtó? Ó ní kò tiẹ̀ yé òun lórí nǹkan tóun tiẹ̀ lè ṣe, àmọ́ tóun tiẹ̀ lè gan, ó ní kò yé òun. Olóní nǹkan tóun kọ̀ mọ̀ dájú. Ẹ̀fẹ́ mọ tó sọ pé òun mọ̀ dájú àbí? Ẹ̀yin náà gbìyànjú kẹ́ gbá ìwé ìròyìn The Punch mú, níbi tí arákùnrin kan ti sọ̀rọ̀ nípa bí àwọn jàǹdùkú tó ṣiṣẹ́ fún àjọ LASTMA bí wọ́n ti lu òun tí wọ́n sì gba ọkọ̀ lọ́wọ́ òun. Ó ní kódà ọ̀pọ̀lọpọ̀ ìwé ẹ̀sùn lòun ti kọ, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó ní ọkọ̀ òun ṣì wà ní ọ̀dọ̀ àwọn àjọ LASTMA títí di àkókò yìí. Ẹ rí i pé eléyìí náà tún lágbára, kọ́lọ́hún ṣàánú wa ni. Ìròyìn eléyìí náà tún wà níbí yìí, ojú òpó Daily Post, ibẹ̀ ni mo ti mú, níbi tí arákùnrin kan tó jẹ́ ẹni ọdún 29, 29 years, ọ̀pọ̀ orúkọ rẹ̀ ní Adeniyi Samuel, òun náà ló ti lọ rò fáwọn ọlọ́pàá báyìí nípa bí arákùnrin kan Wàsíù Elóyèrà tó ti fún òun ní 10,000, ₦10,000, láti ṣe ikú pa ìyàwó rẹ̀ tó diwọ́ disẹ̀ sínú, ìyẹn aláboyún. Arákùnrin tó jẹ́ ẹni ọdún 35 yìí, òun ló gbìyànjú láti ṣe ikú pa ìyàwó rẹ̀ kó bàa lè di wípé torí pé kò fẹ́ kí ìyàwó tuntun tó mọ̀ kó mọ̀ tó ìyàwó tuntun tó fẹ́ kó mọ̀ pé òun ti ní ìyàwó kan tẹ́lẹ̀ rí tó ti lóyún fún òun. Nígbà tó wá yá ni wọ́n ní ọwọ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn òun náà ló mọ̀ títí àwọn yìí ó tó jẹ́ ti Ògìjò. Láti bí ọjọ́ 1 oṣù kínní ọdún 2022 ni àwọn ti rí ẹjọ́ yìí ní on the first. Nígbà tí ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn Abímbọ́lá Oyèyẹmí ló ní àwọn ọlọ́pàá náà ni wọ́n fi ọ̀rọ̀ àwọn arákùnrin yìí tó jọ ń jà, níṣe ni wọ́n ń jà tó ń lura wọn ní agbègbè Ògìjò yìí, lẹ́yìn tí wọ́n sì ní ìjà ó ṣeéṣe kí wọ́n ṣe àwọn léṣe. Ìdí rèé tó fún wa lọ fi ọ̀rọ̀ wọn tó àwọn ọlọ́pàá, ibi tí wọ́n tún wá lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ pé ẹ gbọ́, kí ló fàjà láàrin méjèèjì? Ibi báyìí náà ni Samuel ti wá jẹ́wọ́ wípé arákùnrin yìí náà ló wá bọ̀ òun tó fún òun ní kọ́ńtíráàtì èlò ₦10,000. Kí ló ní kó fi ṣe? Ó ní kó fi bóun pa ìyàwó òun tó lóyún ni. Nígbà tó wá sọ̀rọ̀, ó ní arákùnrin yìí ló wá kọ́kọ́ di wípé ó fún òun ní ₦5,000. Lẹ́yìn ìgbà tó wá ti di wípé òun ti parí iṣẹ́ tán, tóun ti pa ìyàwó ẹ̀ toyúntoyún, ó ló wá kọ́kọ́ fún òun ní balance ₦5,000. Léyìí tó wá kọ̀ tí ò fún òun ní ₦5,000 yìí, 5,000 yìí náà ló wá fa yam pepper scatter scatter láàrin àwọn méjèèjì.
Kó tó àdí wípé àṣírí tú. Bákan náà ni wọ́n ní Wàsíù yìí, òun náà ló tún wá padà wá fẹ́ ìyàwó mi báyìí o, léyìí tí wọ́n ní pé ìyàwó yìí náà ló wá bá gbélé, ṣùgbọ́n ìyàwó rẹ̀ ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó lóyún fún ẹ mọ̀ pé ó ti pa, wọ́n ti mú kúrò lọ́nà. Ẹ̀wà tí wọ́n béèrè pé kí ló dé gan tí o fi ní pé kí arákùnrin tó fi fẹ́, ó lóun ò lè sọ fún ìyàwó òun wípé kó lọ ṣẹ́ oyún. Onígbà tó ń tẹ̀ gbìyànjú gan, ó lọ́wọ́ gbogbo akitiyan láti jẹ́ pé tó ń fò wípé kóun kúkú gba ẹ̀mí lẹ́nu ẹ̀ nìkan ló lè bí òun. Arákùnrin yìí, òun náà jẹ́wọ́, ó ní kódà ẹ̀ẹ̀mejì ni òun ti ra oúnjẹ fún ìyàwó òun yìí, tóun sì fi májèlé sí i. Ó ní ṣùgbọ́n arákùnrin yìí kò, arábìnrin yìí, ó ní kò jẹ oúnjẹ yìí. Ìgbà tóun wá rí wípé gbogbo ọgbọ́n tóun dá kóun lè pa, ó ní kò mú rárá, lòun ṣe wá lọ bá ọ̀rẹ́ òun yìí wípé kó bóun pa ìyàwó òun tó lóyún, pé òun ó fún ní ₦10,000, ẹ̀wọ̀n á fún ní 5,000. Ìgbà tó wá di pé ó parí iṣẹ́, kò wá lè san balance. Àìsan balance yìí, òun ló wá fa ìjà tọ́rọ̀ fi wá di iṣu atayanyan tí gbogbo ẹ̀ fi wá tú pùkẹ́ báyìí bí iṣu ewùrà. Ẹ wo ìròyìn yìí, ó gùn, ó kọjá bẹ́ẹ̀, kódà kò fi bẹ́ẹ̀ da sókò mọ́, nítorí pé àwọn méjèèjì náà wà bí yìí tí wọ́n wojú wọn, wọ́n ti wá fi ojú wọn báyìí, wọ́n ti wà ní àhámọ́ ọlọ́pàá, tí mo dẹ̀ mọ̀ wípé wọ́n á ṣe ìdájọ́ tó tọ́ àtẹlẹ́yìí tó yẹ. Bọ́ọ̀rọ̀ yìí tiẹ̀ ṣe rí gan tó rú mi lójú pé kí ló dé tó fi wá le tó báyìí? Ẹ fẹ́ pààyàn toyúntoyún, ìyẹn dẹ̀ fún ẹlẹ́gbẹ̀rún 10, ó dẹ̀ gbà á láti fi gba ẹ̀mí odidi ènìyàn. Ẹ wo, ẹ lọ ka yòókù ròyìn yìí lójú òpó ti Daily Post, níbi tí arákùnrin kan ti jẹ́wọ́ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn wípé arákùnrin tó jẹ́ ọ̀rẹ́ òun ló fún òun ní ₦10,000 wípé kóun fi bóun pa ìyàwó òun tó diwọ́ disẹ̀ sínú. Abẹ́rẹ́ pé eléyìí kò ní agbára. Ìwé ìròyìn eléyìí, The Punch náà ló wà lọ́wọ́ mi yìí. Ẹni tó jẹ́ agbẹjọ́rò àgbà kan lórílẹ̀‐èdè Nàìjíríà, Olóyè Yomi Aliu, ló ti rọ gbogbo àwọn aráàlú wípé kí wọ́n má ṣe tẹ̀lé gbogbo ọ̀rọ̀kọ́rọ̀ tó bá ń jẹyọ látẹnu Ọláyọmí Kòìkí àti Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì lórí ọ̀rọ̀ tó bá ti jẹ́ ti ọ̀rọ̀ Olóyè Sunday Adéyẹmọ tá a mọ̀ sí Sunday Ìgbòho. Aliyu léyìí tó jẹ́ agbẹjọ́rò fún Ìgbòho lónìí ló sọ̀rọ̀ yìí ní ọjọ́ Ajé wípé Ọlájẹ́ngbèsì kò ní ọ̀rọ̀ kankan, kò dẹ̀ ní ìbáṣepọ̀ kankan gẹ́gẹ́ bí agbẹjọ́rò fún Ìgbòho. Ìdí rèé tó fi jẹ́ pé kò ní ẹ̀tọ́ láti máa gba ẹnu Ìgbòho sọ̀rọ̀. Nígbà tó sọ̀rọ̀ wípé àwọn tí Ìlànà Ọmọ Oòduà ni wọ́n lọ bá Ọlájẹ́ngbèsì láti lọ ṣojú àwọn 12 tí ọwọ́ tẹ̀, tó jẹ́ pé ọwọ́ àjọ DSS lákòókò ìgbà tí wọ́n iṣẹ́ wọn ní ọjọ́ 1 oṣù keje ọdún 2021. Lórí ọ̀rọ̀ tí ọ̀rọ̀ yìí náà ni Aliyu wa ní agbẹjọ́rò yìí ní ò ní àṣẹ láti ẹnu Ìgbòho láti gba ẹnu ẹ̀ sọ̀rọ̀, lẹ́tọ́ sì fi kún wípé gbogbo ohunkóhun tí ó bá sọ, kí wọ́n má tiẹ̀ ṣe pápọ̀ mọ́ ti ẹni tó jẹ́ ìjàgbara ọmọlẹ̀ Yorùbá. Agbẹjọ́rò yìí náà ló ní ọ̀rọ̀ tí Kòìkí lórí ọ̀rọ̀ Ìgbòho náà ni kí wọ́n má ṣe tẹ̀lé, nítorí wípé ẹni tó jẹ́ ìjàgbara yìí náà kò ní kí Kòìkí kó gba ẹnu òun sọ̀rọ̀ rárá. Ọ̀rọ̀ yìí ti wá ń di bá mi báyìí, ó ti ń pín méjì, kọ́lọ́hún ó ṣàánú wa. Nígbà táàlì yóò sọ̀rọ̀, ó ní gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ yìí náà ló tẹ̀ ti di wípé wọ́n ti wá ní pé kóun lọ gbọ́. Nígbà tóun dẹ̀ gbọ́, tóun máa ṣèwádìí tòun, òun rí wípé kò sí nǹkan kan bẹ́ẹ̀ kẹ̀rẹ́, Sunday Ìgbòho kò rán wọn níṣẹ́. Wọ́n ní kódà ọ̀rọ̀ tí wọ́n sọ gan, ó ní kò tẹ̀ yẹ kí wọ́n sọ, torí wípé wọn ò lẹ́tọ̀ọ́ láti gba ẹnu Sunday Ìgbòho sọ̀rọ̀, nítorí wípé ẹni tó pe òun ní agbẹjọ́rò fún Ìgbòho, ó ní kì í ṣàgbẹjọ́rò fún Ìgbòho, wípé ó kọ̀ lọ gbẹ́jọ́ àwọn 12 tí ọwọ́ tẹ̀ ní ilé Sunday Ìgbòho, olùkọ́ lọ gbàrò ni. Ó ní fún ìdílé yìí kò tí ì sí nǹkan kan tó sọ. Ó ní kódà Kóìkí lápá títí ẹ̀, ó ní ohun tó bá wù ú ló lè sọ lórí ọ̀rọ̀ ti Ìlànà Ọmọ Oòduà, ṣùgbọ́n kò lè sọ nǹkan kan lórí ọ̀rọ̀ ti Olóyè Sunday Ìgbòho, wípé gbogbo ọ̀rọ̀ táwọn méjì bá sọ, àwọn ni kí wọ́n lọ mú lórí ọ̀rọ̀ náà. Ẹ wo ìròyìn eléyìí, òun náà pọ̀, kódà ó gùn ọkọjà bẹ́ẹ̀, nítorí ó ti fẹ́ máa pín sí méjì báyìí. Kò dẹ̀ fẹ́ẹ̀ di wípé ó yé mi mọ́ṣọ́rọ́ mọ̀ pé yóò padà yé wa. Ẹ lọ gba aka ìyókù ròyìn náà ní ojú òpó ti The Punch, níbi tẹni tó jẹ́ agbẹjọ́rò fún ti Sunday Igboho sọ̀rọ̀ wípé Ọlájẹ́ngbèsì ò fi ìgbà kankan ṣojú Ìgbòho rí, léyìí tí kò sì lè kọ̀wé fipò lẹ̀ gẹ́gẹ́ bí agbẹjọ́rò. Ẹ rí pé léyìí òun náà tún ní agbára, kọ́lọ́hún ó ṣàánú wa ni. Ẹ jẹ́ kí n fi ìròyìn eléyìí kí n fi tẹ̀síwájú. Ojú òpó Daily Post, ibẹ̀ ni mo ti mú, níbi tí àjọ IPOB ti ṣíṣọ lójú ìpinnu wọn fún ti ọdún yìí, ọdún 2022. Ẹni tó ń darí àjọ IPOB, ìyẹn Chika Edoziem, tó jẹ́ adarí wọn lẹ́ka wọn, kò ń ṣe adarí pátápátá o, òun náà ló ti wá ní wípé ní gbogbo àwọn iléèwé tó wà lẹ́kùn gúúsù ìlà oòrùn, ó ní wọ́n ti fi òfin dè wípé àwọn ọmọ fòfin dè ni pé wọ́n ò gbọ́dọ̀ rí wípé wọ́n kọ national anthem orílẹ̀-èdè Nàìjíríà mẹ̀mọ́, ìyẹn Arise O Compatriot, ṣe bẹ́ẹ̀ mọ́. Wọ́n ti fi òfin dè wọ́n báyìí wípé wọn ò gbọ́dọ̀ kọ́.
Bákan náà ló tún kéde wípé wọn ò gbọ́dọ̀ máa pa màálù tó bá ti jẹ́ ti àwọn Fúlàní ní gbogbo àsìkò tí wọ́n bá ti ń ṣe ayẹyẹ tàbí ọdún, pàápàá lẹ́kùn wọn lọ́hùn-ún. Ọ̀rọ̀ yìí ti ní agbára báyìí. Bákan náà ni tó jẹ́ adarí wọn, tó jẹ́ olórí wọn bẹ̀ ló ní àjọ IPOB ni wọ́n bẹ̀rẹ̀ tuntun máa bẹ̀rẹ̀ ìpolongo báyìí wípé kí wọ́n lè gba ìyọ̀ǹda ẹni tó jẹ́ adarí wọn, ìyẹn Nnamdi Kanu. Nígbà tó sọ̀rọ̀, ó ní gbogbo àwọn ọmọ àjọ IPOB ní gbogbo àgbáyé àbí ẹni kí wọ́n máa múra báyìí láti bẹ̀rẹ̀ ìfẹ̀hónúhàn láti lè sọ̀rọ̀ nípa bí wọ́n ti gba ẹni tó jẹ́ adarí wọn sílẹ̀. Ó ní kódà ìfẹ̀hónúhàn ọ̀hún, wọ́n ṣe ní ẹ́mbáàsì tó jẹ́ sóde Nàìjíríà, wọ́n ṣe ní ti Kenya, wọ́n ṣe nílẹ̀ Amẹ́ríkà, kódà láwọn ilẹ̀ Gẹ̀ẹ́sì káàkiri ni wọ́n ti ṣe. Nínú ọ̀rọ̀ yìí náà, tẹni tó jẹ́ agbẹnusọ àjọ IPOB tó buwọ́lù, ìyẹn Emma Powerful, ló ní gbogbo àwọn àlàkalẹ̀ wọ̀nyí, òun gan-an làwọn ti làálẹ̀ wípé gbogbo iṣẹ́ táwọn fẹ́ ṣe ní ọdún yìí tó jẹ́ 2022, òun náà làwọn ti tó lẹ̀ yìí. Ó ní ní àkọ́kọ́, kò gbọ́dọ̀ sí ẹnikẹ́ni tí ó máa kọ national anthem láwọn iléèwé tó bá ti wà ní ẹkùn wọn lọ́hùn. Bẹ́ẹ̀ náà ló ní kò gbọ́dọ̀ sí wípé ẹnìkankan pa màálù fún ayẹyẹ káyẹyẹ, ìbáà jẹ́ ọdún o, ìbáà jẹ́ ìyàwó o, ìbáà jẹ́ ìkómọ o. Wọ́n ní wọn ò gbọ́dọ̀ pa màálù, pàápàá màálù tó jẹ́ ti àwọn Fúlàní, wípé wọn ò gbọ́dọ̀ pa ní ẹkùn wọn lọ́hùn. Bẹ́ẹ̀ náà tó wá ní wípé ohun kẹta tí àwọn ò tún ṣe ni wípé kí wọ́n rí wípé ìfẹ̀hónúhàn yóò bẹ̀rẹ̀ káàkiri nípa bí wọ́n ṣe gbàyọ̀ǹda ẹni tó jẹ́ adarí wọn tó wà ní àhámọ́, ìyẹn Mazi Nnamdi Kanu. Ẹ wò ó, ẹni pé àwọn ọ̀rọ̀ ìta kódélé ní kódà ó kọjá bẹ́ẹ̀ gan ni. Ẹ wò ó, ẹ lọ ka yòókù ròyìn náà níbi tí àjọ IPOB ti fi òfin dè wípé wọn ò gbọ́dọ̀ kọ national anthem ní àwọn iléèwé tó bá ti wà ní ẹkùn gúúsù ìlà oòrùn. Bákan náà ni wọ́n ní wọn ò gbọ́dọ̀ máa pa màálù láwọn ayẹyẹ eléyìí tó bá ti ń lọ káàkiri. Ẹ lọ ka yòókù ròyìn ọ̀hún, ẹ lọ kà á níbẹ̀. Kọ́lọ́hún kó ṣàánú wa lọ́dún 2022 tá a wà yìí. Daily Post ibẹ̀ náà ni mo ti mú eléyìí níbi tí gómìnà Nasir El-Rufai ti ìpínlẹ̀ Kaduna tó ti fi èròǹgbà rẹ̀ hàn nípa ohun tó yẹ kí wọ́n ṣe láti fi rí wípé wọ́n yọ kàńdà àwọn tí wọ́n wà ìbàjẹ́, àwọn agbésùmọ̀mí, àwọn tí wọ́n ṣekú pani, tí wọ́n ń da àwọn èèyàn láàmú, pàápàá ní ìpínlẹ̀ Kaduna, bó wọ́n ṣe yọ kàńdà wọn kúrò nínú ìrẹsì. El-Rufai ló ní kí àwọn ẹ̀ṣọ́ aláàbò kí wọ́n rí wípé wọ́n lọ sí gbogbo àwọn ẹnugbó tí wọ́n wà káàkiri, kí wọ́n carpet bomb ẹ̀, kí wọ́n tẹ́ bọ́ǹbù síbẹ̀, àwọn ohun ìbúgbàmù kí wọ́n tẹ́ síbẹ̀ bí carpet. Bó ṣàlàyé ńbẹ̀ náà nìyẹn. Nígbà tó sọ̀rọ̀ lọ́jọ́ Ajé ni gómìnà ní gbogbo àwọn igi tí wọ́n bá rí wípé ẹ ó wà láwọn igbó yẹn káàkiri ni kí wọ́n rí wípé kí wọ́n túbọ̀ tún gbìn tún àwọn igi yẹn, kí wọ́n tún wọn gbìn lẹ́yìn ìgbà tó bá ti di wípé wọ́n ti kó bọ́ǹbù sí àwọn agbègbè náà. Bákan náà ló wá gbà wípé kí wọ́n máa to bọ́ǹbù sí inú igbó yìí, òun náà ni ó fà á tí yóò fi bọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Wọ́n ní kódà eléyìí yóò túbọ̀ tún ran ọ̀rọ̀ àgbẹ̀ lọ́wọ́ ní àwọn agbègbè yìí. Gómìnà ló ní wípé àìsí àwọn tí wọ́n ní okun tó tó, àìsí àwọn tó lè ṣiṣẹ́ tó tó, òun náà ló ti di wípé ó sì ti ń fà á tí ò fi sí ọ̀rọ̀ ààbò tó lè dán pàápàá láti pọ̀wọ́ ìwà ìṣèkọlù àti ìwà ìbàjẹ́ láwọn ẹkùn apá àríwá ìlà oòrùn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ló ní báyìí o, ẹ̀kọ́ ti fojú mímu wọn. Nǹkan táwọn lè ṣe ni wípé káwọn lọ rí bọ́ǹbù mọ́lẹ̀ láwọn onugbó táwọn mọ̀ wípé àwọn aṣèkọlù yìí wà, kán tẹrẹ kó dàbí kápẹ́ẹ̀tì lọ báyìí. Bẹ́ẹ̀ náà ni kò di pé gbogbo àwọn igi tí wọ́n rí wípé àwọn aṣèkọlù yìí wọ́n ti wó, kí wọ́n tún wọn gbìn. Wọ́n ní eléyìí ni yóò túbọ̀ tún ràn wọ́n lọ́wọ́ láti lè rí pé iṣẹ́ náà ó yá kankan. Ìròyìn eléyìí ni màá fi máa káàdì ẹlẹ̀ lápá bí yìí kó tó di wípé a ó bọ̀ sí abala ẹlẹ́ẹ̀kejì. Ẹnìkan tó jẹ́ ẹnìkan eléyìí tó mọ̀ nípa ìmọ̀fin, tó jẹ́ amòfin ní ìlú Ìbàdàn, ìyẹn Michael Ọ̀lànà, ló ti kọ ìwé ẹ̀dùn sí gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ nípa bí wọ́n ti fẹ́ fi olóyè Moshood Ọlálékan Balógun jẹ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn kejì. Ìlànà yìí náà ló sọ̀rọ̀ fún Mákindé ní ọjọ́ Ajé, tó ṣàlàyé wípé Balógun àtàwọn olóyè ńláńlá kan, òun náà ni wọ́n wulẹ̀ ti jẹ ọba tẹ́lẹ̀ lákòókò ìṣèjọba gómìnà tó kọjá tó ti dolóògbé, ìyẹn olóògbé Abíọ́lá Ajímọ̀bí. Ó wá ní fún ìdílé yòówù kí Mákindé ó yàgò fún títẹ̀síwájú láti fi Balógun jẹ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tó kàn. Ẹ ti mọ̀ pé nígbà tó ti di wípé Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ti wàjà báyìí, náà ló ti wá di wípé wọ́n ti mọ ẹlòmíì tó túbọ̀ tó jẹ Olúbàdàn tó kàn. Àmọ́ ní báyìí ni wọ́n ti ní wípé wọn ò gbọ́dọ̀ fi Balógun jẹ Olúbàdàn, nítorí pé wọ́n ní kò sí ibi tí wọ́n ti wà nínú ìtàn ilẹ̀ Yorùbá wípé ẹni tí wọ́n ti fi jọba tẹ́lẹ̀ rí yóò túbọ̀ tún gba ìgbéga láti ti di ọba míì. Wọ́n á ní fún ìdílé yìí, nígbà tó ti di wípé Ajímọ̀bí ti fi àwọn olóyè kọ̀ọ̀kan jẹ ọba tẹ́lẹ̀, kò tún wá ní ẹ̀tọ́ kí Balógun tún wá lọ jẹ Olúbàdàn lẹ́yìn ìgbà tó ti jẹ Ọba kan tẹ́lẹ̀ rí. Ìròyìn eléyìí òun náà tún pọ̀ bíi wọ́n ní Balógun yìí òun ló jẹ́ ọ̀tún Olúbàdàn ti Ìbàdàn, tó sì wà lára àwọn olóyè jàǹkànjàǹkàn tó jẹ́ 21 léyìí tí wọ́n ti sọ di ọba lákòókò ìṣèjọba Ajímọ̀bí látàrí ìpinnu yìí, lẹ́yìn tí àwọn kan sì ní wípé kò bá ìlànà ti Ìbàdàn mu. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn náà ló di wípé gbogbo wọ̀nyí wọ́n ti fi wọ́n jẹ ọba tẹ́lẹ̀ rí náà, wọ́n wípé báyìí o kò tún wá yẹ kí Balógun tó ti jẹ ọba tẹ́lẹ̀ rí kó sọ lóun ó tún jẹ ọba míì gẹ́gẹ́ bí Olúbàdàn tìbàdàn. Ìròyìn eléyìí òun náà pọ̀ bíi ẹ láǹfààní láti lọ kàyókù ẹ̀ lójú òpó Daily Post ni mo ti mú nípa ipò Olúbàdàn ni ẹni tó jẹ́ amòfin kan ti kọ ìwé sí Mákindé wípé kó má ṣe fi Lékan Balógun, kó má ṣe fi jẹ Olúbàdàn sílẹ̀ Ìbàdàn torí pé wọ́n ti fi jẹ ọba tẹ́lẹ̀ rí. Ẹ wo àwọn ìròyìn tá a kówó dé lẹ́nìí kò ní jù báyìí lọ, ṣùgbọ́n àbọ̀ sí abala ẹlẹ́ẹ̀kejì báyìí. Kó tó di pé àbọ̀ sí abala ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ ká tún dókè lọ́hùn. Bá a bá lọ, bá a bá padà, a ó tẹ̀ sọ wájú. Ojúmọ́ Aláyọ̀ náà lẹ̀ ń gbọ́.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyin Kẹ́yè Kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Káàbọ̀ sí abala ẹlẹ́ẹ̀kejì níbi tá a ti mú ìròyìn kan tàbí méjì nínú àwọn ìròyìn tá a ti kà láti kọ̀ fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ̀yin náà dẹ̀ láǹfààní láti fi èròǹgbà tiyín hàn lórí ohun tẹ́ ẹ ti gbọ́ tá a ti kà títí gbọ́ yín, nítorí pé ìwọ̀nba ìṣẹ́jú péréte tá a ní náà láwùkọ̀ tí fi mẹ́nubà lóní belenja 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 ṣó ti yé yín. Alákọ̀ọ́kọ́ tí màá mẹ́nubà òun ni tẹ́lẹ̀yìí tá a kà lójú òpó Daily Post, níbi tí arákùnrin kan ti jẹ́wọ́ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn wípé ẹnìkan wá gbé contract kan fóun, àbí contract kan ní ká pè é, contract náà ni wọ́n náà gbé contract fóun tó ní iṣẹ́ téèyàn bá ṣe tó bá mi ṣe iṣẹ́ yìí ó gbowó lórí ọ̀ṣẹ́ mọ̀ bó ti di contract báwọn, wípé kóun bóun pa ìyàwó òun tó lóyún, òun ó fẹ́ fún òun ní 10,000. Ṣe rí nǹkan tá a fi bẹ̀rẹ̀ ọdún tuntun yìí, ó jọ mí lójú, ó dẹ̀ lágbára. Nígbà tí èèyàn wá bá ẹ wípé kó bóun pa ìyàwó òun tó lóyún tí ò ní pẹ́ bímọ, ó dẹ̀ wò pé kí ìwọ náà gba ẹ̀mí èèyàn ẹlẹ́ran ara bíi tiẹ̀ nítorí 10,000, ₦10,000. Ṣé wàá mọ̀ pé ọ̀rọ̀ yìí ìbá má tiẹ̀ di wípé yóò di ṣọtayàn tí ó mọ̀ ọ̀fàyè báyìí. Lóòótọ́ o, kò sí tí èèyàn bá nǹkan kan kò sí tí èèyàn lè pamọ́ lọ títí títí títí. Àṣebàjẹ́ tán, ó wá tẹsẹ̀ mọ́rìn, ó ṣe ibi tán, ó wá yí odó borí. Ṣe mọ̀ pé bábá yìí ò bá rí wa, ọbọ̀ òru wa, Ọlọ́run àtijọ́ kẹ̀rí òun ló pẹ́ kó tó múyàn. Ṣẹ̀rọ Ọlọ́run sí ní tó lọ kọjá helicopter o, kódà kíákíá kíákíá ní níṣèdájọ́. Àmọ́ nígbà míì gan, èmi gan tọ́lọ́run yìí bá tiẹ̀ dé èèyàn, kọ́lọ́run ó ṣàánú wa ni. Nígbà tí èèyàn wá gbé iṣẹ́ wá bá ẹ wípé kó bóun ṣekú pa ìyàwó òun tó lóyún, wípé òun ó fún ọ ní ₦10,000, ìwọ náà dẹ̀ wò pé kó o pa aláboyún nítorí ₦10,000, 10,000. Ẹ jọ̀ọ́, ṣé bí ẹ̀mí èèyàn ò ṣe níyì tó nìyẹn? Ṣé bí ẹ̀mí èèyàn ò ṣe jọ wá lójú nìyẹn? Odidi èèyàn, odidi èèyàn lórí 10,000, ó tún wá lóyún, tó mọ̀ pé ẹni tó pa yẹn nísìn ó ti pa bí ọ̀pọ̀lọpọ̀ ìran, nítorí ó lóyún sínú. Àmọ́ bóyá ìbejì ló wà nínú arábìnrin yìí, àwọn ọmọ yìí náà ìran ìran ìran. Ó dẹ̀ torí 10,000, 10,000 ìgbà kò kó fún ẹ káàṣì o, ₦5,000 ló kọ́kọ́ fún ẹ, ó dẹ̀ gba ₦5,000 wípé kó o fi pa èèyàn. Lẹ́yìn Ọlọ́run tí ò kọ̀ fẹ́ kárábìnrin yìí ó kú gbẹni tó nínú ìròyìn taka yìí, a rí wípé arákùnrin tó jẹ́ ọkọ rẹ̀ yìí ó ti gbìyànjú láti pa lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ó ní kódà òun ní kó lọ ṣẹ́ oyún nítorí pé ó rí ìyàwó tuntun tó fẹ́ fẹ́. Kò wá fẹ́ kí ìyàwó tuntun yìí kó mọ̀ pé òun ti ní ẹnìkan nílé o tó tiẹ̀ tó wá di wípé ó ti lóyún fóun. Kálábìnrin yìí ò lóyún ni ìbá lè dànù pé kó máa lọ, àmọ́ torí oyún tó ní ó wò pé à òun ò lè gbọmọ o. Ó dẹ̀ dé, ó déwájú, ó dẹjọ́, á padà wá gbọmọ bóun lọ́la wípé kóun ó gbà Ọmọ tóun bí lélẹ̀, kò dẹ̀ fẹ́ kí ìyàwó tuntun tó rí kó mọ̀. Ìdí rèé tó fáwọn pé kóun lọ pa. Ó ní lákọ̀ọ́kọ́ òun sọ fún pé kó lọ ṣẹ́yún, ó ní kò ṣẹ́. Ó ní bí ìgbà ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ lòun ti lọ sí ilé oúnjẹ láti ra oúnjẹ fún. Ó ní bẹ́ẹ̀ lòun dẹ̀ fi májèlé sáwọn oúnjẹ. Ó ní ṣùgbọ́n arábìnrin yìí kò jẹ́. Àmọ́ lẹ́yìn rẹ̀, ó wá lọ gbé contract fẹ́lòmíì, àbí contract kọ́, pé kí ìyẹn bẹ́ẹ̀ pa, ó dẹ̀ fẹ́ fún ní ₦10,000. Èèyàn ẹlẹ́ran ara náà tá a láròjinlẹ̀, tá a níròónú o, ó dẹ̀ gba ₦10,000 láti fi pa ọ̀rẹ́ ẹ̀, láti fi pa ìyàwó èèyàn tó lóyún sínú. Wọ́n á fẹ́ 5,000, ó gbà á. Wọ́n á retí balance, balance tí ò wá rí gbà yìí, òun ló wá fàjà. Ẹ wo, Ọlọ́run àrẹjọ dá. Mo mọ̀ pé àwọn kan tí wọ́n kọ́ gba ìdájọ́ wọn láyé kan tó lọ sọ́run, ṣùgbọ́n nígbà tá a bá dọ̀run, ẹlòmíì báyìí àrò ẹjọ́ yẹn àròkáwọ́ lérí ni. Kódà ẹlòmíì gan tí ò ṣẹ̀ tẹ́ṣẹ̀ tẹ̀gan tó yẹn, á ọkọ̀ dúró sẹ́gbẹ̀ẹ́ gan pé ẹja ọkọ̀ dúró báyìí náà, ká kọ́kọ́ gbọ́ ìdájọ́ ẹni. Torí mo mọ̀ wípé gbogbo ibi tá a bá ṣe nílé ayé yìí, kódà ká tó kú olè ayé yìí, mo mọ̀ pé púpọ̀ nù wa a ó ti máa gba ìdájọ́. Kọ́lọ́run ràn wá lọ. Ẹ̀yin náà lè fi èròǹgbà yàn lórí ọ̀rọ̀ yìí, pàápàá láwọn ibi tẹ̀tí wò nígbà tí ìyẹn wòsàn tó ṣekú pa arábìnrin tó lóyún sínú nítorí 10,000. Ẹ̀rí wípé ní agbá, ṣé ìyà ní kápẹ́ ni àbí ìṣẹ́? Torí mi ò rò wípé ìyà lámú ẹ tí wàá fi lọ parọ̀ lórí 10,000. Èló ní ₦10,000 ọ̀hún? It is well. Lórí ọ̀rọ̀ tí Ọlájẹ́ngbèsì tí ó di wípé a ti ń gbọ́ láti bí àná níjẹta, gbogbo ẹ̀, ẹnìkan tó dìde báyìí tó jẹ́ agbẹjọ́rò àgbà, èèyàn lóye Yomi Aliu, léyìí tí wọ́n wá sí ni pé kí gbogbo àwọn ará ìlú kí wọ́n má ṣe dáhùn ọ̀rọ̀ tí Ọláyọmí Kòìkí àti Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì bá ti sọ lórí ọ̀rọ̀ Sunday Igboho. Ẹ gbọ́, èwo gan láti ẹ̀ fẹ́ dìmú nínú gbogbo ọ̀rọ̀ yìí báyìí? Nígbà tí olóyè Yomi Aliu tí wọ́n sọ, wọ́n ní àwọn wọ̀nyí wọ́n kàn jẹ́ èèyàn tara wọn ni, pé wọn ò ní ẹ̀tọ́ láti gba ẹnu olóyè Sunday Igboho sọ̀rọ̀. Wọ́n ní àwọn nìkan làwọn ní ẹ̀tọ́ láti gba ẹnu olóyè Sunday Igboho sọ̀rọ̀. Bẹ́ẹ̀ kẹ̀rí, a gbọ́ pé Kòìkí òun náà bí ọlọ́wọ́ ọ̀tún Sunday Igboho ni. Bẹ́ẹ̀ náà làwọn ìdẹ́ fún wa ní ìròyìn. Ẹ dákun, ẹ má dàbàrú àwọn ọ̀rọ̀ yìí, ẹ má jò ó rú wa lójú pọ̀. Ẹ já mọ̀ ẹ nà tán ká lè mọ ibi tá à ń lọ gan lónìí sàn lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, torí bẹ́ẹ̀ bá ti ń dàbàrú ẹ̀, á fẹ́ di wípé á máa yí ọkàn àwọn èèyàn padà lórí tó yẹ ká tètè mọ̀ bó ṣe jẹ́. Bá ti wá di wípé ọ̀tọ̀ ní ta gbọ́ lè ní tó dọ̀la tẹ́tú yìí mọ́ wa lọ́wọ́, tó dọ̀tún tẹ́tú yìí mọ́ wa lọ́wọ́, á padà bí ẹni wípé ẹ̀ manipulate wa ni. Èmi ò dẹ̀ nírò pé ó yẹ kó rí bẹ́ẹ̀, torí kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò ní jù báyìí lọ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ fún títàárọ̀ òní. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri, lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ gbìyànjú kẹ́ subscribe, kẹ́ dẹ̀ tẹ agogo ẹni létí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ follow wa ń bẹ̀. Lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22, ẹ wá polówó ọjà yín o. Ọdún 22 la wà yìí, ẹ já fi tiwa ká fi gbé tí lárugẹ, ẹ já rò pọ̀, ẹ mọ tẹjá mọ tẹ̀ ṣe náà, káwa náà ká bá yín gbé sáfẹ́fẹ́. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lórí amóhùnmáwòrán yín, kẹ́ pé gbogbo bẹ́ẹ̀ tí rìn ni wọ́n jẹ́ kó dé sẹ́tì gbọ́ yín títí ọ̀sán tá a máa pàdé lórí àwọn ìròyìn wa lẹ́yẹ òsọ́ka. Àánú Olúwapọ̀ Adéọlá lórúkọ tèmi ń jẹ́. Mo kí i pé ire, ayọ̀, àlàáfíà lọ́ọ̀dẹ̀mí àti yín. Ire o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160.
BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí